Ẹ̀yin kọ́ yìí, ẹ̀yin lólùfẹ́ wa lórí ìkànnì yìí tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa. Oríṣiríṣi ọ̀rọ̀ là ń gbọ́ o, oríṣiríṣi information là ń gbọ́ lórí jíjẹ ọba Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú Òde. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí wípé ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún pé wọ́n ti kọ̀wé, wọ́n kọ̀wé sí ìdílé ọlọ́mọọba Fúsẹ̀ngbùwà tí ọpọ́n Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú Òde sún kàn wípé kí wọ́n dáwọ́ dúró lórí ìgbésẹ̀ yíyan ọmọye láti ìdílé kọ̀ọ̀kan. Ṣùgbọ́n tó wá ń ṣe àwọn èèyàn ní kàyéfì ò ní pé kí ló lè dé, kí ló lè ṣẹlẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n fi lè kọ̀wé sí ìdílé ọlọ́mọọba Fúsẹ̀ngbùwà wípé kí wọ́n dáwọ́ dúró lórí yíyan ọmọye. Mo wá fẹ́ mú fídíò kan wá fún yín, mo sì fẹ́ kẹ́ ẹ wò ó, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ fídíò yẹn. Nínú fídíò yẹn, ẹni tí í ṣe olórí ẹbí ní ẹbí ọlọ́mọọba Fúsẹ̀ngbùwà, wọ́n sọ̀rọ̀, pàápàá jùlọ wọ́n sọ̀rọ̀ lórí awuyewuye ọ̀rọ̀ tó ń lọ nígboro lórí yíyan Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú Òde. Wọ́n ní àwọn náà ti ń gbọ́ wípé àwọn kan ń sọ wípé àwọn ọmọ ọba kọ̀ọ̀kan tí wọ́n nífẹ̀ẹ́ láti gorí ìtẹ́ Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú Òde wípé wọ́n ti ń gbowó fún àwọn abẹnugan, àwọn lẹ́sìnlẹ́ẹ̀kan, àwọn lẹ́nulọ́rọ̀ nínú ìdílé ọlọ́mọọba Fúsẹ̀ngbùwà. Bó lọ̀rọ̀ ṣe rí, kí ni bàbá yìí sọ? Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká wò ó láti bẹ̀rẹ̀ títí dé parí, kọ́rọ̀ ọ̀hún kó lè bá yé wa ibi tí nǹkan dé dúró. Ó yá, ẹ jẹ́ á lọ ká jọ gbọ́.
Àti ṣe iṣẹ́ ní dojú àmẹ́ dédé ní mòfin tí dé ìjọba náà mòfin èsì ní orílẹ̀-èdè Nàìjíríà. That's right, there are good human rights, so èsì no high tí nǹkan náà lè wà. We are under our rights, àwa nàbẹ́ ẹ̀tọ́ wa, èsì awuyewuye kan òfin náà bọ́ ń ṣiṣẹ́.
Awuyewuye tó tún lọ lórí ayélujára wípé àwọn olórí ẹbí wọ́n ti gbowó fún àwọn kan, wọ́n ti ṣe báyìí, wọ́n ṣe báyìí. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí.
Olórí ẹbí gbowó fún àwọn lè sí.
Wọ́n ní àwọn kan gbowó fún àwọn olórí ẹbí kan wípé torí náà wọ́n fẹ́ compromise àbí nǹkan kan.
Owó lè gbowó olórí ẹbí, olórí ẹbí ìṣàfọ̀bàjẹ́, olórí ẹbí ẹ lè mọ ọmọ ọba, àwọn afọbajẹ rè máa mọ ọmọ yè kan bá mú tán, wọ́n tún gbé lọ́dọ̀ state executive, àwọn yẹn dẹ́ máa gbé òfin lé bẹ́ẹ̀ lè mọ owó olórí ẹbí. Wọ́n kàn ìgbésí ayé rúmọ̀ ra wa yìí, rán rí rán mọ̀ rán lè ṣe rán sọ kí ọba mówó olórí ẹbí kọ́, olórí ẹbí kọ́ ẹ máa yan ọba, àwọn afọbajẹ ẹ máa yan ọba kọ́ wá àbátúyàn òun lọ rí state executive ló fi wíwẹ́sẹ̀ nílé ẹ̀ bá àgíw yẹn kọ́ńdẹ́rì olórí ẹbí wọn fún owó kan sọ.
Ẹ ṣeun gan, bàbá mi.
Ifi owó yẹ kan dá ní tí èmi nágùsẹ̀bí nígbà kan bọ̀ lọ́wọ́ wọn, ìbádẹ́ lè jáde fún gbà ya ìsílẹ̀ kan lọ́wọ́ òun kó wá kó proof òwe sọ̀rọ̀.
Ẹ ṣeun gan, bàbá mi. Ẹ gẹ́gẹ́ bí olórí ẹbí ilé Fùṣẹ̀gbùwà tó dẹ̀ jẹ́ akíkanjú ẹ tí gbogbo èèyàn ń gbóríyìn fún, bàbá, ẹ sọ fún gbogbo ọmọ Ìjẹ̀bú nílé lóko, nítorí pé gbogbo Ìjẹ̀bú ganu, wọ́n dẹ̀ ń wò pé ah, ilé Fùṣẹ̀gbùwà, kí ló fẹ́ ṣẹlẹ̀? Bàbá, ẹ fi fún àwọn ọmọ Ìjẹ̀bú ní
Ohun rere máa ṣẹlẹ̀ àti fún wọn lọ́kọ̀ balẹ̀ fọ ẹnu orí rẹ̀ pé torí ẹ̀ pé kó ní làǹkàyè kó má tún ilé ṣe, kó má tún dédé Ìjẹ̀bú ṣe àtàkìlẹ̀ Ìjẹ̀bú ẹ̀ ṣọba ẹ̀ má tilẹ̀kùn mọ́ rí náà fi òun rà máa mú tí Adétọ̀nà ti kọ́ ẹnu ọgbọ́n so that ìwé lè ṣe rẹ̀ ó mọ̀ gbà méjì ń gbé Síkírù Káyọ̀dé lọ kóòtù ní ilé inájọ́ ayé rẹ̀. Òun àti ṣùgbọ́n mo gbé wọn lẹ́lẹ́jọ́, mo lè gbàdájọ́, so òwe sọba ilé ṣe rọ́ọ̀fù lójú èmi A kì í fọ Adéròdé yẹn tí gbogbo wa ni ṣáàkàn fọkọ represent èsì mo ti fọkàn wọn balẹ̀. Kò bá ẹlẹ́ lè kọjá yìí ṣe sàlẹ̀ àmọ̀ ní ọmọ mo bọ̀ tẹ́ lè ṣe mess ní bàbá wa dédé ní sọ́fà mi jìyà for over 18 years ní gbogbo Adétọ̀nà lọ nílé ẹjọ́ kó ṣe wọn ti kọ́ bá dẹ̀ ti gbé lọ káfọ́ mi pè nẹjọ́ fọ́n gbọ́ bá nẹjọ́ mi máa pè nẹjọ́ máa jẹ̀gú mo pè nẹjọ́ mo kú jẹ̀gú mo rẹ́yìn rẹ̀ so ó sì ọba ilé dàn rubbish.
Ẹ ṣe gbọ́ bàbá wa, orúkọ yín àti bí ẹ ṣe jẹ́ ní.
Ayama Adédòkun Ajídàgbà, olórí ẹbí Ilé Fùsẹ̀gbùwà.